مركزي أنت طبيبي منقذي من جهالاتي.
مركزي أفديك روحي.
لرجال يخدمون العلم في كل الجهات.
مركزي أفديك روحي.
ويديم النصر فينا.
Àbùkátà ìkọ̀ọ̀kan wa wọ́n já bá a níbi tó lérè láyé àtọ́run. Mo kí àwọn oníkéwú wọn pé kíní kan ní ètò ìsáàbù máa ká nǹkan wà ìbáàrú máa yẹ kú wà ìbáàrú máa yẹ kú wọ́n dà ń bá alága náà. Bí èèyàn bá sọ̀rọ̀ pé ọmọ tí ọmọ tá a bí ọmọ ní ìsìn táwọn ti dá àfa ńlá tá a lọ́kọ́ kéwú. Ìfẹ́ tá a fẹ́ kọ́ mà ní ó jẹ́ làwọn torí ẹ̀ tó ìlà àfa ńlá. Bẹ́ẹ̀ ni tí a bá fẹ́ràn èèyàn, níta fẹ́ kí wọ́n dà àmọ́ wá fi àwọn àfẹ́ wú. Ọlọ́run àwa wọ lálàkà àwọn àfẹ́ yìí a sì máa gbà á. Òun ló tí sẹ́wà kọ̀ wáyé tí wọ́n sọ lẹ́ẹ̀kan wọn. Owó ní kàkà lẹ̀ wọn bí a bá ti di kí ní pápá. Ọlọ́run wọlé àwọn ẹni Ọlọ́run, wọlé àwọn tí ó ṣe fún. Wọlé àwọn tó lo ìyéèyàn fún nínú àwọn ẹbí Ọlọ́run àtàwọn wàlí. Wọlé àwọn tí ó lo gíga fún nínú àwọn ẹbí Ọlọ́run àtàwọn wàlí. Wọlé àwọn tó lo ọlá fún nínú àwọn ànábì Ọlọ́run àtàwọn wàlí.
آمين الله.
Wọlé àwọn tó lo agbára fún nínú àwọn ànábì Ọlọ́run àtàwọn wàlí rẹ̀.
آمين الله.
Tí gbogbo ẹ̀ bá pọ̀ tí máa rí ẹgbẹ́ àmì nínú gbà. Táwọn ẹgbẹ́ ilé yìí náà ní wọ́n yà fún yìí náà ní wọlé eléyìí mẹ́ta èyí méjì èyí kan eléyìí mẹ́rin. Èyí tó gbogbo ẹ̀ lọ bàbá wa lónìí òun là jọ àgbọ̀dọ̀ kí lọ́dẹ̀ yẹn méjì nínú ìgbà kan ṣoṣo ẹ̀wọ̀n bá kọ̀ pọ́sibú. Ìgbẹ́ lásìkò kan ṣoṣo. Ọba ìjọ ọdún lórí lórí ọ̀dọ́ bẹ́ẹ̀. Òun làbá ọ̀hún sọ pé máa lábẹ́ ẹ̀kún.
ومن لم يكن كتب المعاطى ببيته فذاك من التوفيق بيت مهيب.
Ọ̀fẹ́
وذاك من التوفيق بيت مهيب.
ìjà àdìmọ̀ àtọ́.
كل علم تريده فإن المؤتى شمس والجميع.
Eléyìí ni àbá àyàn kẹ́nu sí lára ìmáàmù Máàlìkì. Tóbi máa lọ ní ẹkùn kó tó wọlé mọ́ àtọ́bí bẹ̀rẹ̀ ìdílé. Mọ̀lára ṣe ìháyà rẹ̀. Tó wọ́n ní àwọn òṣìṣẹ́ lórí. Ní pé sí Ádámù àbúrò àkọ́rà nígbà tó tó dé. Kódà ń gbà wọ́n dé àpàdé àwọn kan náà wọ́n jọ sí tí wọ́n jọ lò gbà. Àmọ́ sí Ádámù kó wọ́n kó ìbánimọ̀. Wọ́n sì ẹ̀ṣọ́ fún kéwú, wọ́n pọ́n kéwú lé. Ọlọ́run wá fún wa ní ẹ̀wọ̀n kéwú. Bàbá fẹ́ bá lọ Kùránì, bàbá mẹ̀wẹ́. Tí a bá fẹ́ kà díìsì, bàbá mẹ̀wẹ́. Tí wọ́n bá fi ń ka orin, bàbá mẹ̀wẹ́. Níjọ́ wọn wá ń ka orin, wọ́n sọ fún àdàmẹ́ ẹ̀kọ́. Olùkọ́ lẹ́kọ̀ọ́ ha. Olùsọ̀rọ̀ àbáwọ̀ ẹnu alájà ìwádìí máa ń ka báyìí.
Àjùlọ ọlọ́run yìí. Ẹni bá wá ní òkú. Kódà àjùlọ yìí ṣèbẹ̀rẹ̀ ayé gbogbo ní ẹjọ́ máa mẹ́jà bọ̀ ní. Níjọba yá ẹlẹ́jọ́ wà lọ bẹ̀rẹ̀. Ẹ̀mí ìfẹ́ òun ni tí ọba yìí lọ tó sọ yìí. Tó lẹ́yìn ìfẹ́ tó bá ti fẹ́ ẹni bá sọ̀rọ̀. Nínú ìgbà tí mo fún ní ìgbà rẹ̀ àbá yìí lẹ́ẹ̀kan. Tó ti wà lẹ́nu ọ̀ríkà yìí pẹ́. Nígbà bá ti sọ ọmọ. Gbogbo tí wọ́n bá yẹn lórí ẹ̀ ló ti wá bá kò rí ẹ̀ bá. Ẹlòmíì nírìn ọ̀nà wa yìí nírìn kílà fún àtọ̀ ń wí. Ní ìfẹ́ sọ̀rọ̀ yìí kò pé alẹ́ wí. Àbúrò àtọ̀ ń kí ní wí. Mo ní yọ̀ọ̀bà. Àbọ̀ onímọ̀ fún àwọn tàbí torí àbí sọ. Ó ní wàá sí bá tù sí sí yá. Ó ní wàá sọ yarí tó wá sí yá. Àwọn àgbàwàdà. Àwọn ní màkàmà ló sọ bẹ́ẹ̀. Ó ní tóun ní ibi ayé tó ti wá sí. Adájọ́ yìí, bàbá kọ̀mọ̀ pé gbogbo tí ń jẹ́ ààyè ẹ̀sìn lónìí. Ó ní tí mo ní pé tàbí súlé àmì sọ̀rọ̀ àbí
أبكي
wá àti bá tù sí.
سيسي في كل سيصا
Mo fẹ́ ló bẹ̀rẹ̀ pé ó ní wọ́n wá sọ wà sọ.
وسيرت واسيا
Ó ní wọ́n ti sọ wá sí ìgbó ọjọ́ wa ní ojú ọ̀nà ìṣe.
وسيرت واسيا
Ìgbà yá ló wà. Wọ́n yá ló wà sí ìyàwó kò dáta. Ó ní wọ́n sọ wá àti wọ́n sọ di wóró báyìí. Lórí ètò ìkọ̀ní sọ.
بها والقميص
Tó kún bẹ́ẹ̀ ni báwo lòkèrè wọ́n ti fọ́ lórí? Báwo láti máa ṣe láti ọ̀wọ́ ń bẹ̀ ó ní kí wọ́n sọ̀rọ̀ báwo dá.
ولا صفاته في ركنه لما ملك الحكم على النبي.
Ó ní wọ́n á sọ̀rọ̀ dá òfin pè ó ló ṣe ẹ̀gbà. Nígbà pé gbà tí wọ́n máa ń ṣe ẹjọ́ dá ni.
لما ملك الحكم على النبي.
Ìbá má gbé dájọ́ ẹ̀sìn láwọn tí ò gbé lọ́wọ́. Tó ṣé ọ̀pọ̀ wáyé gbogbo tí báyìí lórí ọ̀rọ̀ ìlú bá bá síbẹ̀síbẹ̀ àbọ̀yè. Ó tó ní gbólóhùn Ọlọ́run pé pàtàkì
كما أمرت.
títí tọ́lọ̀ fi wá bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ àfáà náà lulẹ̀. Lọ́rọ̀ tí ọba ní wọ̀ sílé ní oṣù ní wọ̀ àti nínú orí. Ẹni ọba rí tí Ọlọ́run bá ṣàánú tó kọ́ ló ṣàánú ẹ̀ tí àbùkù ti bẹ fún tó ti kọ́ ló ṣàánú rẹ̀. Àwọn Ọlọ́run ti ń bẹ lára àfa Ọlọ́run máa mú kó o. Gbogbo ọjọ́ àkàkàlẹ̀ yìí náà wọ́n bá náà jọ wá. Àjọ ti ní ìdí ẹ̀ àánú Ọlọ́run ní gbogbo káwọn náà ló ní ìdí àánú Ọlọ́run. Bọ́lọ́run bá ṣe Ọlọ́run tó ṣe kọ́wọ́lá nǹkan márùn-ún tí í ṣe fáwọn ẹni ẹ̀táyà wọn ti balẹ̀. Àbára márùn-ún kí ni márùn-ún ní lónìí dá padà bá. Kí ni márùn-ún náà tí Ọlọ́run bá ṣe fáwọn ẹni ẹ̀táyà wọn ti balẹ̀? Táà ní màgbọ́n Ọlọ́run bí agbáyá márùn-ún náà ni àkọ́kọ́ ní ìjà kọ́ máa wọ́ lọ ládùúgbò. Ẹ̀rù nítorí kọ́ fẹ́ ní agbadé sí àdúgbò ẹ̀mí. Bí ìsáàkì ẹ̀gán ní ìjọba ó sì dá fún un. Àmọ́ ìwé ẹni tó gbàdúgbò yàn kó kọ́ wọlé yàn. Ọwọ́ àwọn yìí sì jábà. Èyí sì jábà ní kọ́lọ́mù ọmọ yàn wọnú ilé rẹ̀ pé máa sọ kọ́ máa ṣẹ, máa dùn kọ́ máa dùn. Ẹlẹ́ẹ̀kẹta tí sì jábà bá ti tẹ̀wọ́ ọwọ́ àkúsí bírù. Àti bíbọ̀ Ọlọ́run tí wọ́n bá bùkátà lọ́dọ̀ àbá
ويهديك صراطا مستقيما.
Ọlọ́run ní ọ̀tí ẹ̀ lè sọ̀nù. Tí yóò lè máa wá pé ọwọ́ pé ní ọgbà ọkọ̀ sọ́nà bẹ́ẹ̀ ò ní fi ọ́ sí ọ̀nà tọ́tọ́ ni. Yàtí ẹ̀ka sọ̀rọ̀ kó o ní fẹsẹ̀ lé.
وينصرك الله نصرا عزيزا.
Ọlọ́run ní nàgbàrà àti èmi Ọlọ́run tó wá ṣe fún ọ. Nítorí Ọlọ́run oṣù méjèèjì ń bẹ̀rẹ̀ wípé ó ní wàyò tí màá ní mọ́tò wàrí. Ìdẹ̀ra wa parí rẹ̀ lórí ọ̀kẹ́. Ọwọ́ ni wàyà ìyáka ìwà àtàkùn wàyà ìwà náà lẹ́sàn àtìsà méjèèjì ló lè bá tó jẹ́.
صراط المستقيم. الله أكبر.
Torí àbá sí ọ̀nà àmà fún ní títí wá kápẹ́ ó yọba fún wàhálà. Àbájá ó lè rí bẹ́ẹ̀ wọ́n máa ń wá lágbára. Mímí wá lágbára ká sábà ti ká sí lọ́sà àti òlé yọba fún wàhálà. Ọlọ́run ti parí gbogbo ẹ̀. Ìyọ́nú òun Ọlọ́run bá nìyẹn. Ìyọ́nú ẹlẹ́ẹ̀kẹrin ẹlẹ́ẹ̀karùn-ún wá ní àáfíà.
الله أكبر.
Àfíà tó
المحمود.
Olúwa máa ń lé ìfọ́nà àjáde ní àfíà tó lẹ́fíà.
عسى أن يبعثك ربك مقاما محمودا.
Gbogbo ní àmà àwọn kàkà yìí sàtífẹ̀tì wá ní o. Báyọ̀ ti fáwọn alára yìí bẹ́ẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmí ẹ̀yọ̀ kan lọ́gbà tó kú láyé wọn àbá. Èyí sì dá lọ́wọ́ àkàmà òde sì dára. Ẹlòmí gba sàtífẹ̀tì méjì kò débi sí. Lọ́sọ̀ pé a wọ́n sì dá àbá ní Ọlọ́run agbá síbẹ̀ káyọ̀ lórí ẹ̀. Ẹlòmí gba mẹ́ta òrí lọ òrí sàtífẹ̀tì lọ́gbà gbogbo tó bá ṣe náà lọ́gbà lẹ́nu. Ọlọ́run ní kò fún. Gbogbo tó bá ṣe náà lọ́gbà lẹ́nu. Ẹlòmí sì ta mẹ́rin ó òní sọ́gbà. Wọ́n wà ní ó sì yẹ gbà tó bẹ láyé tó wá parí èkó. Kò sáà bá kùnà àmúdà rẹ̀. Bọ́lá bá ti máa wà fún bẹ́ẹ̀ kò sí fún wa mú. Ó sì bẹ́ẹ̀ fáwọn nǹkan Ọlọ́run sàtì bẹ́ẹ̀ fún wọn.
آمين.
Orí ní máyà jẹ̀sà òyìnbá.
إلى الإحسان فبأي آلاء ربكما تكذبان؟
Níbi àwọn àti wọn fún Ọlọ́run wọn. Ọlọ́run sàlọ́ ọ̀rẹ́ àbá.
آمين.
Wọ́n fi títí àbáyé gbogbo àbá torí ìlóru àbá àsomọ́lú àwọn àbá àbọ̀bẹ̀ púpọ̀.
الله.
Bẹ́ẹ̀ tẹ́ ní ṣe bẹ̀rù Ọlọ́run lóye lórí àbá bá ti pọ̀ sí. Èyí ń ṣe bẹ́ẹ̀ bọ̀rọ̀.
آمين. الله. Ọ̀tẹ̀ wà bẹ́ẹ̀, ọlọ́tẹ̀ wà bẹ́ẹ̀.
Kí ló rí? Ààyè ń ṣe bẹ́ẹ̀ bọ̀rọ̀.
Allah.
Wọ́n máa kó sí ara wọn nì.
Allah.
Eléyìí ó kò tẹ́lẹ̀ ìtọ̀wọ́ kò tẹ́lẹ̀ ìtọ̀ ní àwọ̀ ẹ̀kú rẹ̀ máa kó fìràwọ̀n délé. Ọlọ́run sáà máa bàbá rí káyọ̀ rẹ̀.
Àmín.
Ọlọ́run àwọn àbá, Ọlọ́run ẹni Ọlọ́run.
Àmín.
Ó kí gbogbo ẹ̀yẹ ẹ̀yẹ àbá pátá Ọlọ́run àdúgbò yìí.
Àmín.
Àbá akẹ́kọ̀ọ́ Ọlọ́run jẹ́ ló wọ́n àbí.
Ọlọ́dún
Ó sì dúpẹ́ lọ. Ọlọ́run bá gbàdúrà wọn láwọn ẹni Ọlọ́run. Ọlọ́run náà wà Muhammad. Ọlọ́run àbá. Owó ẹ̀yẹ àwọn àmì aláṣẹ ti jẹ náà fọlọ́run. Ọlọ́run jọ yìí o.
Àmín.
Owó ẹ̀yẹ bá ara lọ sí náà. Kéèyàn lọ háì bàbàrà Ọlọ́run ọ̀la ní nǹkan.
Allah.
Mo rí nínú àkọọ́lẹ̀ kan bọ́ọ̀lù máa ń létí. Wọ́n làwọn onílé òkú bẹ́ẹ̀.
Allah.
Máa wí báwọn náà wọ́n bá ti wá o. Èyí tó fẹ́ wí máa wí.
حكي أن رجلا
حكي أن رجلا كان في منى كان يحج في يوم من الأيام ونام أو مات في منى، ورأى أن الملكان قد نزلا من السماء ويتحدثان وقال أحدهما قد قبل الله حجه بحرمة ستة نفر، قبل الله حج ستة نفر، قبل الله حجه بحرمة ستة نفر وعدده 6000.
Ó ní àwọn tí wọ́n wá lọ áyì lọ́dún yìí, wọ́n wá jẹ́ 6,000. Ọwọ́ ní tó ṣẹlẹ̀ ní pé Ọlọ́run wá torí àwọn mẹ́fà wọn, wọ́n wá pa á ní àwọn 6,000. Yé wá torí ẹnì kọ̀ọ̀kan, torí ẹnì kele ọgbà ní 1,000, torí ẹnì kele ọgbà ní 1,000, torí ẹnì kele ọgbà ní 1,000. Torí àwọn mẹ́fà wọn kọ́ wá gba á ní àwọn gbogbo wọn 6,000 yìí. Làwọn wá lọ wá gba ní wọn sọ̀rọ̀ àwọn.
لله رب العالمين.
Ló sọ pé áyì lílọ kí pàtàkì bíi pé ọ̀rọ̀ ló sì gbà. Gbígbà ájì ìwọ̀n abẹ látara àníyàn tó bá gbé lọ. Ó lè rí. Gbígbà ájì ń bẹ látara àwọn tẹ́ ẹ bá bá lọ níbi tí òkú ti ṣe Ìsìlámù. Lọ́pàá lọ́wọ́ kó sọ ọ̀pọ̀ pọ̀. Nígbà tí àyà tí a máa wọ́ọ̀lù, èèyàn kan tí ń ṣe àti àkọ́kọ́ ọmọ kẹta kọ̀ rẹ̀ yìí. Ọwọ́ nígbà tó ń dìbò lọ́wọ́ òun ló fún ọ lówó, òun lọ́wọ́ dìbò. Wọ́n á fún lápọ̀tẹ́ẹ̀tì kọ́ lọ jẹ jámà wọ́ọ̀lù kí ni wọ́n bẹ̀? Ọ́fíìsì àbúrò àti ọ́fíìsì àwọn ẹni Ọlọ́run. Torí sẹ́ni afẹ́ lọ sí lọ́run iṣẹ́ Ọlọ́run. Gbígbà ẹni máa ń ṣẹlẹ̀ látara ní àtọ́lọ́ bá kò lé àti pé ta lọ bá rìn. Tó ẹ̀yin tọ́lọ̀ wá ní ẹ̀rọ ẹ̀rọ lọ. Tọ́lọ̀ ti sọ ẹ̀rọ tọ́sọ ẹ̀rọ ọlọ́kọ̀ bá jì gbogbo yín.
آمين.
Àlùbáríkọ̀ làwọn àfà.
آمين.
Gbogbo ní ẹ̀kẹ́ ẹ̀ náà fọlọ́ ọlọ́mọdé tó tán wọ́n yín. Bàbá olùdí Ọlọ́run tí bẹ́ẹ̀ ni mo bá rántí dáadáa ní ìlú. Ẹni dáadáa bàbá yìí á tó para para kí para wúrà. Ẹ̀yin náà káwọn ẹgbẹ́ ọjọ́ mẹ́ta. Ọlọ́run mọ́tà bá dúró di ọlá àwọn àfà. Ó wà wà pẹ̀lú ìdìbò ayọ̀ ọ̀la ọ̀la lọ sí Ibrahim Ìyá.
آمين.
Obìnrin tí àfà tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Wọ́n á fi kí á yí wa àbúyá tí wọ́n ní ó ṣe dáadáa fọlọ́run mọ́ká.
عبد اللطيف.
Lẹ́yìn wá dáadáa fún àwọn àfà Ọlọ́run ṣe ó lè rọ́lọ́run. Àwọn àfà lónìí. Bọ́bá yìí ní ọmọ lójúmọ́ yóò sì lọ́dọ̀ lọ́wọ́.
الله.
Tọ́lá lọ́wọ́ ní gbowó lọ́wọ́ rẹ̀ àwọn olówó máa gbowó. Ànábì lọ́wọ́ sọ fún mi máa gbowó lọ́wọ́ àwọn olówó ní àwọn ààyè sọ̀rọ̀.
من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها،
Gbà lọ́wọ́ wọn kọjá sàrà. Lọ́dọ̀ báyìí gbà á bẹ́ẹ̀.
تطهرهم وتزكيهم بها وصل عليهم.
Ó ní máa gbọ́rọ̀ Ọlọ́run Ọlọ́run bọ̀rọ̀ sọ àwọn àgbọ̀gbọ̀ o. Ló jẹ́ pé olówó tí ọ̀wá ti súnmọ́ àwọn ẹni Ọlọ́run wàhálà dé. Wọ́n lè lọ́ọ́ yọ̀ láyé àwọn olóyè yọ̀ láyé àmọ́. Ọlọ́run ní ìwà mẹ́rin gbowó lọ́wọ́ wọn. Ó ń sọ láti gba owó tó ọgbà nì.
تطهرهم وتزكيهم بها.
Ọlọ́run ní àkọ́kọ́ kọ àkọọ́lẹ̀ rẹ̀ ní kọjá sàrà yóò máa já ní sàká. Tútù àyè ìwò. Ọlọ́run nígbà tí wà ní ẹ̀kọ́ wa gbowó yìí yóò wá lè kọ́kọ́ owó wọn mọ́. Kọ́nà kọ́lọ́ ní àwọn ilé sí pé àyàmọ́ mọ́ kàmáka.
Owó yẹn mọ́. Allah.
Kò sí olówó náà. Tó lè fi pẹ́ẹ́sì lórí kàtàlá yìí tí wọ́n ka bílíọ̀. Kó fi gègé sí ní ó ti kó bílíọ̀ jọ. Bí ẹ̀ bá ń bẹ bá ló láyé tó kó jọ. Ọlọ́ni àwọn tó wá ti ní tó bá ti ní àpè ànábì bẹ́ẹ̀ ó tọ̀hírò ọlọ́ni owó náà ó ti di mímọ́ mọ́.
تطهرهم وتزكيهم بها
Bó wọ́n bá mọ́tá àwọn tó kú mọ́ pẹ̀lú owó náà.
وصل عليهم.
Ọlọ́ni àwọn ọ̀dọ́ sọ́ọ̀tì àlẹ́ bá ṣàdúrà fún wọn. Làbọ̀ ọ̀gbọ́dọ̀ fi gbowó kọ́ mọ́ ṣàdúrà ọ̀hún rí.
إن صلاتك سكن لهم.
Ọlọ́ni torí pé kò sí tí wọ́n lè fi ra ìfàyàbalẹ̀ kó lè rí. Àdúrà tó wá ṣe fún àwọn nìkan ní ọmọ ẹgbẹ́ fọkànbalẹ̀ wọn lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Tó jẹ́ pé ẹ̀rọ náà bá wá síbẹ̀ kó máa náwó fọ́lọ́run. Bí ẹjẹ́ àgbà tí mo ṣe lọ ṣe mọ́kà wọn. Báyìí bẹ́ẹ̀ ni o, á ní àgbàdì. Má jẹ́ tọ́lọ́run wọn sọ sí o. Bí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe, bí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe ní máa ń yàrá díẹ̀ díẹ̀ kaba yìí. Yọ̀ọ́ máa dàbí pé sùn tí èdè mo fún lùsà. Tọ́lọ́run ní kọ́kọ́ dá sí ọ. Yóò Ṣe tọ́ka ń fi sí tí wọ́n wọ́n sì délẹ̀ tó pamọ́ ọ̀yà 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 ẹ̀yà báyìí ẹ̀ alọ́gbà lọ́gbà tọ́wọ́n bẹ́ẹ̀ yàrá ẹjọ́ lọ́dún oṣù bẹ́ẹ̀ lọ́dún máa ń ẹnìkan tó lóde lóhùn ṣe ní sẹ́bi láyé gbogbo àwọn ọ̀rọ̀ wọn àti títì wọn. Nígbà náà lọ sọ́dọ̀ àwọn ẹ̀yọ́ àti tí àwọn ọ̀gá àti títì náà ní sọ́bẹ̀. Nígbà tí ilé ìjọba dé lórí ẹ ní ìpè tó bá wà lẹ̀ wọ́n ra títì wọn fọ́lọ́ táyà máa sọ́fà nínú.
الله. الله.
Nígbà tí a lọ́wọ́ ní ìlú ayé wọ́n fọ afọ́rọ̀ bàbá yìí.
الله.
Ọlọ́run nítorí pé kọ́ rà á mọ́. Wọ́n máa fura gbọ́dọ̀ tó sọ àwọn ti náà o.
من اجتهد وأصاب فله أجران.
Lọ́jìkì Ọlọ́run o. Wọ́n ní arákùnrin kan ọ̀sẹ̀ Ọlọ́run púpọ̀.
الله.
Wọ́n pa ìwé 99. Wọ́n á lọ wá òyìnbó. Wọ́n á lọ bá àbá mi pé àbá àkọsílẹ̀ yìí àwọn ará bí àwọn òmùdírí ìlú wo ọ̀fẹ́ máa ń lo.
والتابع.
Àbá ní kí n ṣe ọwọ́ rẹ̀ wá. Ó ní ní òun kó tẹ̀ ó kò fẹ́ bí wọ́n lè fẹ́ tó àbá rẹ̀ wá fún yìí. Kí á mọ̀ òun tó wọ́n wọ̀ náà ní wọ́n máa fẹ́ tó ọba yìí kọ́ ni. Wọ́n wọ̀ náà ọba bí àbá rẹ̀ lè ṣe kọ́bẹ̀ ká kọ́kọ́ nù. Nígbà tó ní náà ló ti ní 99 ọ̀rọ̀ kọ́bẹ̀ ká kọ́kọ́ nù. Láti dọ̀run.
Mm.
Síbẹ̀síbẹ̀ ẹ̀mí ìyọ̀gbà kókò yìí láwọn yìí. Ọba tó kó bí ọba tó lọ bá àbá mi fi ya àwọn onígbò lè ta sàlámà lẹ́kọ̀ọ́ àbá àlọ́ àlẹ́ sàlámà.
Mm.
Àbá àtọ̀tọ̀ ọba oníkéwù ọba àlọ́ ọba súnfí.
Mm.
Ọ̀pẹ̀ wọn jọra wọn.
Mm.
Ẹni sí lọ́hùn. Ọyàtọ̀ fẹ́ni tó mọ lọ́hùn. Bẹ́ẹ̀ bá sin Ọlọ́run tó ọba mọ Ọlọ́run ọ̀dọ̀ wọn náà. Àbí kọ́ ọmọ Ọlọ́run. Òun kí wọn ìsìn, ọ̀n gbàwẹ̀, ọlọ́zàká, ọlọ́záyé, gbogbo sẹ́kọ̀lọ̀ ni o ṣe láyé ló ṣe. Tẹ́lẹ̀ wò sí lọ.
Muslim.
Ọlọ́pàá ní ìṣesí kan tó wáyé o, ọ̀fẹ́ ní ìṣesí ọ̀hún. Ọmọ tó wá só oúnjẹ wọn náà lọ lọ só. Àbísẹ́ lọ́lọ́ tó ń bọ́ yóò àdúgbò ìdílé ọjà láì kọ́ ọmọ àbọ̀ lọ́wọ́ rẹ̀. Ó pèsè sí ẹ̀mí.
Allah.
Ìwọ máa ní láyé tó ní ìdìbò Ọlọ́run ìṣẹ̀lẹ̀ wá ní nǹkan tá a fà báyìí.
Allah.
Ó ní màá pé ọmọ àwọn tó ń bá lọ Ọlọ́run bá tó àwọn. Pẹ̀lú àwọn ẹni tó mọ Ọlọ́run yàtọ̀ fẹ́ sí ó mọ Ọlọ́run bá lọ Ọlọ́run. Ayé ní wàhálà. Báwọn bàbá bá sí ìdílé bá kò síta mọ́. Wọ́n bá kù sí ẹ̀yọ́ Ọlọ́run lọ́wọ́ yẹn ní tó lè ṣe.
Allah.
Kò yóò lé báyìí kò bọ̀rẹ̀ dájú. Yóò lé ìfọ́lọ́. Bọ́bá tó ayé tẹ̀lé yóò wà lọ fún kanú ọmọ rẹ̀. Yóò tún wá fún náà sọ̀gá.
Allah.
Àbá tó kọ́ ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ ọmọ àfihàn wà lọ́ba. Kí ló ṣẹlẹ̀ báyìí báyìí báyìí? Àmọ́ ìgbàgbọ́ tó ṣẹlẹ̀ kí ló dé ó wà báyìí. Wọ́n bá yẹn wọ́n bá yẹn ká rẹ̀ báyìí pé tàbí iná tó wà á ó yà bá lọ pé Ọlọ́run ní mo ń jẹ ọ́. Ọdún tó ṣe fi hàn àwọn òṣìṣẹ́ lọ́wọ́ òbí báwọn. Kò sí lẹ́sẹ̀ náà sì lè pọ̀ tó. Tó o bá ní olóko ṣe é mọ́. Tí èyí sì padà sí yẹ Ọlọ́run lẹ́yìn láti fọ́ wọlé.
توبوا إلى الله توبة نصوحا.
Lọ́ba tàbí sọ. Ọ̀nà àwọn máa tó kó fún ọ sórí ìtọ̀ àwọn kò yẹ. Ìlú báyìí bí kí ọmọ àti lọ́kùnrin gbogbo àti ọ̀kọ́já sí ọ wọ́n máa sí lọ́wọ́ lọ́rùn. Àbá wa ti lè wò pé àwọn ẹni tó mú wa bẹ́ẹ̀ wọ́n á lọ darapọ̀ mọ́ wọn. Ọmọ àti ìgbà lọ́wọ́ ọkọ̀ lẹ́nu wọ́n tó ọba fẹ́ kó àwọn olókùn sí. Tó tóbi tóbi tó bá tó lé. Ọ̀rọ̀ ìbò nígbà ìgbà òṣìṣẹ́ ìgbà máa lọ. Ipò òṣìṣẹ́ ọ̀gá bá yẹ Ọlọ́run òkè ẹ̀. Ní wò kò débẹ̀, wọ́n bá tẹ̀lé ẹ̀. Àwọn ìlà tó tẹ̀lé ìláyà fún ńlá bá wọn àtúntò ẹ̀fọ́ àwọn àgbákò màláìka mọ̀ tí wọ́n ti bá wọn bá dé ọwọ́ bọ̀ lónìí olùkọ́ olùkọ́ lọ́wọ́ wọ́n yọ sí wájú, wọ́n yọ sí lẹ́yìn, wọ́n yọ sí lẹ́yìn, wọ́n yọ sí pẹ̀lú ọ̀dọ́ wọ́n gbé lẹ́yìn wọ́n gbé máa fi náà.
يفعلون ما يؤمرون.
Màláìka.
ومن يخرج من بيته مهاجرا إلى الله ورسوله.
Ó ní ẹni bá jáde nílé rẹ̀ muhajira tó wá ń ṣe yíra lọ bọ́lọ̀ ọba wọ́rọ̀ súnì àtòjíṣẹ́ rẹ̀ súnmọ́.
إلى الله ورسوله. ثم يدركه الموت.
Ikú wa pa ọ́nà yálà kò lè fi lọ ní o, àbúrò ẹ̀kọ́ padà sílé ní o.
فقد وقع أجره على الله.
Ọlọ́ọ̀ni ẹ̀ tó sàn rẹ̀ sàn, wọ́n ní wàá ká ayé wọ́n láàyè ní. Tá a bá ní ta ló gbẹ̀sán àyà san èmi Ọlọ́run tó bẹ́ẹ̀ ẹ̀ lókun.
وكان الله غفورا رحيما.
Ọ̀fúnra Rahima ó lè ní Ọlọ́run Gàfúrò ọba tí kò ní ní Ọlọ́run wáyé ọba tí kẹyà nínú lọ fún ọba ní bí ẹbí. Ọkọ tí kọ́ lọ́wọ́ fún àmì. Ibe gbọ́dọ̀ ta ni mo ti sọ pé arákùnrin mo ti sọ gbogbo ìjà tó wà lóṣù òwò àti àmọ́ lọ Nàìjíríà lọ ọba tó ní Nàìjíríà lọ ọwọ́ ti kọ́ lọ́ba Ọlọ́run ní pé kọ́ ra títì máa.
من اجتهد وأصاب فله أجران، ومن اجتهد ولم يصب فله أجر واحد.
Ọlọ́ba ìláyè wàhálà ọlọ́ba lónìí gbogbo ẹ̀yin alákọ̀ọ́lá pátápátá àánú Ọlọ́run fi kó yín lọ Ọlọ́run wọn fi ìbínú ẹ̀.
آمين.
Tọ́lọ́ wá jẹ́ kí ẹ̀rí rẹ̀ Ọlọ́run tó mú
آمين.
ọlọ́mọdé ọ̀yà ọkọ ọlọ́mọdé ọ̀yà ọkọ ọlọ́jẹ́ mi ó kù lé gbogbo tó kó dání yìí.
آمين.
Ọlọ́run wá jẹ́ kí orin náà pẹ́ àlùbáríkà ọlá ìnáwó ọlọ́run ní tí ó bá nìkó ọmọ tó bá fẹ́. Ìjọba yìí ti sàwọ́ ó fi rọ́ọ̀mù ọ̀lẹ́jọ́ ní bọ́ọ̀bá náà ní kí ọjà wọn máa ń Ọlọ́run ti ṣe lórí kó bẹ́ẹ̀. Nígbà wọn lọ́wọ́ ló lọ ní tí àgbà tó ṣe tí yóò rí ṣe Ọlọ́run àti ọlọ́run kékeré ọwọ́ rẹ̀ kó gbé kó fẹ́ òun sì ní ó wíwo.
الله.
Ẹ ọba tó fi ọ tó fi ọ tó fi ọ Ọlọ́run bá ń da ọkọ̀ tí ọ̀gá máa àlùbáríkà ọlá àwọn àbá.
آمين. آمين.
Ọ̀rọ̀ máa gbọ́ ọ̀rọ̀ máa wá ní àlàyé ọ̀rọ̀ tó báyìí tó báyìí kò sí kankan tí ẹgbẹ́ máa wá sí eléyìí. Ìmúra eré ìṣe tó bá bá ní kọ̀wá nínú ìlú òde tá a lé wà nínú lọ́wọ́ wá gbà. Àwọn ìjọba wà nínú lọ́wọ́ pàtàkì àbúrò pàtàkì. Onígbà bá wà nínú lọ́wọ́ pàtàkì rẹ̀ lọ́rọ́. Tí èèyàn bá máa ìdí bẹ́ẹ̀ ní wà nínú ewu, ó yẹ kó ní wọ ọkọ̀ wò. Kì í ṣe ọmọ kékeré. Wọ́n lè yẹ kan ní ìsìn èèyàn lásán kan kọ́ lọ jáde ọba orí náà kọ́ fún ọmọ sí wọ́. Àtàwọn ọba ọba ní fúnra wọn tí wọ́n bá wà nínú ilé tí bàbá bá wà ní ààfin tí wọ́n pàṣẹ wọ́n lè lẹ̀ lè lọ́ọ̀dẹ́ tàyè tàyè kékeré kan dá pé òun náà fi ń sá fún mi ń sá fún etí mẹ́lẹ̀ ni. Èyí tó lè fi ọjọ́ lẹ́wọ̀n kékeré kò sí lọ́wọ́ sí náà ní pé níjọ́ mi náà ìyẹn máa fojú ju lọ. Bọ́bá ló wà ní lọ síbi àyè tí ọ̀gá láàárín lórí máa tẹ̀ bàbá mi ẹ̀yìn mọ́lẹ̀. Lórí máa tẹ̀ bàbá mi lọ tẹ̀ ẹ̀yìn mọ́lẹ̀. Àmọ́ ti ọ̀rẹ́ yóò rí bẹ́ẹ̀ ó ti wé wé sí i. Ọ̀rẹ́ tó fúnra mi nísìnyí wọ̀ ọlọ́wọ́ ìpàdé ọ̀rọ̀ máa tẹ́ ọ́ ní wọ́n ní ìdíná.
سبحان الله.
Onísọ́wọ́n àlẹ́ àlékà ní Kùránì.
إنا أنزلنا عليك القرآن لتشقى.
Ọlọ́run ní وأرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Allahu akbar. Qulu Allahu akbar. Inna dina Muhammadin wa kitabahu wa mukida.
وكتابه
Adúgbò fọlọ́ ayin ànábìwá Muhammad
الحمد لله. صلى الله عليه وسلم.
nígbòlóhùn kan láti fi hàn àlejò ọlọ́run ọba kámásá sùkúrì látàrí àwọn olùfẹ́ Ọlọ́run ànábìwá Muhammad
صلى الله عليه وسلم.
ẹ̀ka ọlọ́run ọba ránṣẹ́ bó ṣe ráwọn ànábì ṣiṣẹ́. Ọlọ́run wá lórí ànábì pé kí ló dé ìwà ìpapò ní Ọba tí wọ́n tẹ̀ wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ wọ́n máa yẹ káwá tẹ̀ wá ní ìsìn wọn. Káwá lọ́wọ́ náà bá tí òkúta kan ń kọ́ ibi wá dé bá.
أدخلوا ناري.
Ọlọ́ni ń fi wọlé.
وأحل لي سخطي.
Ìbínú èmi Ọlọ́run ní sì sí lẹ́kọ̀ọ́ àdáàbò lọ́ọ̀dẹ̀.
يا داود.
Ọlọ́run kò fẹ́ dáwọ́dà.
بشر عبادي السائلين بأني بهم رؤوف رحيم.
Ó ní ànábì Dáúdù, bá ń fún àwọn ẹrú mi ní ìró ìdùnnú bá tóbi ìdáyìí. Àwọn ẹrú wo ni o?
السائلين.
Àṣà ìlú gbogbo ẹni láti lè tẹ́wọ́ sí pé yá Allah. Àwọn ọ̀pẹ Allahumma. Àwọn ọ̀pẹ ìwọ Ọlọ́run o. Àwọn ọ̀pẹ yára sí tó bá ti lè fi ní àwọn tí ń bi nílé rẹ̀ bá fún àwọn òkú pé.
بأني بهم رؤوف رحيم.
Ìgbé mi Ọlọ́run rọ̀ ó ń fún ipe ọba láàánú rọ̀ ìmù ọba tí sì ń kẹ́ẹ̀yàn òun lè yọ Ọlọ́run ọba tí a bá ti lè tẹ́wọ́ yìí ṣàánú wọn, tí a bá ti lè tẹ́wọ́ rẹ̀ yìí sì kẹ́ wọn.
رحيم بهم.
Ọlọ́wọ́ la bẹ́ẹ̀ máa ṣàánú wa.
Ọlọ́run wọlé abẹ́ máa ṣàṣàánú wa.
Ọlọ́run kà kẹ́ wa.
Ọlọ́run máa ṣàkẹ́ wa.
Gbogbo afẹ́ afẹ́ wa ní dáadáa Ọlọ́run bá wa fẹ́ o.
Gbogbo afẹ́ afẹ́ wa. Ní dáadáa. Ọlọ́run wa fẹ́.
Mọ́kọ̀mọ́kọ̀ wa Ọlọ́run sábà wa kọ̀ ọjọ́ ló sí wa ọgbàdúrà wa òdúró ọ̀pọ̀ wa lé àánú rẹ̀ ló kó wa jọ.
Gbogbo mọ́kànmọ́kàn wa. Ọlọ́run máa ṣàlọ́ wa kọ́. Kó o yọ́nú sí wa. Kó o gbàdúrà wa. Kó o dúró tì wá. Kó o pọ́n wa lé. Àánú rẹ̀ ló fi kó wa jọ.
Ọlọ́run má fi ojú rẹ̀ tó wa àwọn tó jẹ́ gbèsè Ọlọ́run bá wọn sán.
Ọlọ́run má fi ìdílé rẹ̀ tú wa ká. Gbogbo àwọn tó jẹ gbèsè. Ọlọ́run bá wọn san.
Tí ọ̀jẹ̀ ọlọ́mọdé ọ̀jẹ̀ wọ́n láti ní ayé
Ẹni tí òjò ọlọ́mọdé ó jẹ. Buhari sí ní ayé nínú sàárè ilé ọ̀gbìn ìgbàlùkìyámọ̀.
nínú sàárè ìjọ gbẹ̀gbẹ̀ àti ọ̀hún fẹ́ sọ wa rẹ̀ bọ̀ wá.
Ọlọ́run fi iṣẹ́ sọ wa. Dáàbò rẹ̀ bò wá.
À ń lọ ní jama ni, à ń lọ lọ́kọ̀ kan ni, àwọn pléènì, ọkọ̀ ojú omi, akúnmọ́tò, ọ̀kadà, àárín gbogbo ọ̀nà tí wọ́n bá gbà ní láyé.
À ń lọ nígbà náà ni, à ń lọ lẹ́yọ̀kọ̀ọ̀kan ni, àwọn pílẹ̀nì ni, ọkọ̀ ojú omi ni, agbomọ́tò ni, ọ̀kadà ni, àárín ni. Gbogbo ọ̀nà tí wọ́n máa gbà rìn láyé, ọlọ́mọdé àrìnà yìí sí,
Ọlọ́mọdé àti Nàìjíríà lálẹ́ àlọ́ dé o.
májà àlọ́dé, ọlọ́sẹ̀ Ibrahim, alábẹ́rẹ́, ọlọ́dúnrẹ́sì, ọlọ́dún kọjá fún, májè túká, sàláàtì bá nìkan, kò sí wọn sàláàtì bá tì.
Ọlọ́sẹ̀ Ibrahim alábẹ́rẹ́ Ọlọ́run tó jù, Ọlọ́run tó kó jọ fún wọ́n jọ tó ká o. Aláàbò bá nígbà kò sí ọ̀sán. Wọn ká àgbà ló lọ́rùn Ọlọ́run mùsùlùmí.
Gbogbo ọ̀nà àgbà ló ń lọ́rùn, kúlọ̀ aláàbò sí wa.
Ọwọ́ òkú mùsùlùmí wọ́n aláwọ̀ nígbà
Gbogbo òkú mùsùlùmí, olú aláàbò sí wa.
wọ́n láti wọn bá tọwọ́ yàrá tó ṣe púpọ̀ bẹ́ẹ̀ o.
Wọ́n láti wọ́n dá lọ́wọ́ fún. Ọlọ́run yá ṣe púpọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú púpọ̀ ní àtàláfíà ara.
Nígbà yá àtàláfíà àjẹ́ ọ̀pọ̀ ìyá.
Làkọjá fún ìyáàbì.
Bàbá tí ó sọ̀fà
Bàbá Ṣẹ́kù sọ́bà.
Ọlọ́run sọ̀rọ̀ láwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run wọlé àwọn ẹni Ọlọ́run.
Ọba tó ti dá ayé dá ó sì parí ọ̀rọ̀ yìí sí tó dáa.
Ọba tó fi dá ayé dáa. Ó sì parí ọ̀rọ̀ yìí sí tó dáa.
Ọlọ́run sàwọ́ lára àwọn àfáà níwájú Ọlọ́run.
Ọlọ́run wọlé àtàwọn àbá níwájú rẹ̀.
Pẹ̀lú ilẹ̀ fún wa o.
Fẹ̀mí yíyàn fún wa.
Má ti wọlé fún bẹ́ẹ̀ yìí.
Má ti ìwé kó bẹ̀ nísìnyí.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ sí pẹ́.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ pẹ́.
Ọlọ́run jẹ́ ẹ sí jìnnà.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ jìnnà.
Ọlọ́run jẹ́ ẹ sí pẹ́.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ pẹ́.
Ọlọ́run jẹ́ ẹ sí jìnnà.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ jìnnà.
Ọlọ́run jẹ́ ẹ sí pẹ́.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ pẹ́.
Ọlọ́run jẹ́ ẹ sí jìnnà.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ jìnnà.
Sọ̀rọ̀ àti fàtíkà
Sàlámì bá ti kan.
iná àtẹ̀yìnà kàkà sọ̀rọ̀ àtẹ̀fà
Iná àbẹ́yìnà kàkan. Sàlámì bá ti.
gbogbo ata ní ká ní kọ́lọ́.
Gbogbo wa tá a dáhùn tá a ní bọ́lọ́hún.
Àdàmọ̀dàdà ni wọ́n kó sí
Adápadà dáadáa lọ́wọ́ kó ṣe fún wa.
sọ̀rọ̀ àtẹ̀fà.
Sàlámì bá ti.
Ọlọ́run sábà sọ̀rọ̀ àtẹ̀fà ní àtẹ̀fà.
Ọlọ́run gbà á. Sàlámì bá ti.
سبحان ربك.
Rabbil